Àwọn wàá fi lè yọ ọyàn ibi àti kádàrá pé yọ tẹ̀ sínú ẹ̀ ń bá wa tán lórí ẹ̀sìn mítọ̀ yàtọ̀ sí Islam wàlẹ́ ọ̀sà yìí wa. Táwọn bá lọ Mọ́kà ní ìjẹ́nìkan bá kú, wọ́n ní ó kú ẹ Mọ́kà, wọ́n lọ ń pààyàn ní alihamudulilayi, wọn ò lọ pààyàn Mọ́kà ẹnì ẹ̀kọ́. So kálukú lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ àjọṣe náà. So àìsàn lè ṣe èèyàn, ẹlòmíì lè kú nù plane. Ààrẹ àyíntàjọ wọlé lọ́yọ̀ ṣètì yìí, ó ti kó Mẹ́kà, ó kú 20 minutes ti plane on land, ó láìsàn yẹn dé tí kú sì pa. So ẹ̀hẹ́n tí kú sì pa. So ìyẹn kọ́ ní issue, ṣùgbọ́n odò èyí sọlọ tó bá jẹ pọ́lọ́n tó nífẹ̀ẹ́ yín ni ọba tí wá ti sọ fún wa náà Al-Qur'ani Karim ni pé gbogbo bí ẹ bá rí ẹwà, kò sígbà tí ì lè mú yín lọ. So bó bá mú wa Mẹ́kà, á sọ kì í ṣe pé nítorí pé àwa sì ló fi mú wa. Ó sọ wa pé níta ntí ìwé wa sọnù ee ògùn mi tó ti ṣẹlẹ̀ báyìí bí àwọn yẹn ti ń wò ní. So ògùn bínú odò yìí nìsín, bóyá kò nífẹ̀ẹ́ fámìlì wọn láàṣẹ ọgbẹ́ bàbá lọ díìsẹ̀ ọgbọ́mọ àti ọgbọ́mọ méjì lọ. So wọ́n ní àti rókù ẹnì kejì yọ. So eléyìí náà ní tá a fi ń pè wá lákèésì. Ẹ dákun, Ọlọ́run ẹjẹ́ àsìn ọba tó dá omi, òun ẹjẹ́ á máa jọ́sìfò, ẹ má jẹ́ àjọsìfò omi kọ́lọ̀ balẹ̀kọ́lá kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Irú aburú Ọlọ́run bá ní kó kó ń bàdàn, jẹ́ káwọn ará Ìbàdàn ó lè gbẹ́sìn yìí, kí wọ́n má sin nǹkan mí lẹ́yìn Ọlọ́run. Òkè Ìbàdàn, Ògùn ìkẹ̀kẹ̀ tí kò so sàárè náà ń gbẹ́ wọn. Ní àná òun la gbọ́ information wípé àwọn ọmọ ìyá méjì kan wá bọ odò ní Aláfárá níbí tí odò wá gbé wọn lọ.
Àwọn ọlọ́sùn bá yàn dígbà ẹgbẹ́, ṣùgbọ́n ibi tí wọ́n ti ń ṣe gbogbo ètò ní ibi odò yẹn, àwọn méjì náà àwọn ọlọ́sùn yẹn kó sínú odò lélẹ̀ tí ọkùnrin wà nínú ẹ̀ tí ó ti jáde bọ̀, obìnrin lélẹ̀ tí ó ti jáde, ṣùgbọ́n jíjáde tó jáde ó ti gbẹ́mìí mì. Eléyìí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Aláfárá, Aláfárá Adéòtí. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, nǹkan kan. Àwọn ọmọ Nàìjíríà ló ń wo bí gbogbo nǹkan ṣe ń lọ yìí. Òun lẹ̀ ń wò láàrin odò. Eléyìí tó jẹ́ ọkùnrin bẹ̀ tó jẹ́ olórí ọlọ́sùn ọ̀hún, òun ò tí ì jáde, òun ò tí ì mọ bí wọ́n ṣe yọ òun jáde. Ṣùgbọ́n èyí tó jẹ́ obìnrin, kàyéfì tó wá wà ńbẹ̀ ni wípé àwọn méjèèjì wá jẹ́ ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà. Ó ṣẹ̀ṣẹ̀ pé ọdún kan lónìí tí ẹni tó jẹ́ bàbá wọn tó náà kú sínú odò yìí, tó náà sì kú lórí ọlọ́sùn. Ó ní agbára o, ó ní agbára báyìí. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí.
So àwọn méjèèjì, so wọ́n ti rí òkú wọn yọ. Wọ́n sì ní ní last year náà, bàbá wọn náà odò ṣe gbé lọ, odò yìí náà ni. So kí ni àwọn ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ mbẹ̀? Àwọn ènìyàn náà ní adùn wọ́n ti ń sin òkú wọn ní ọ̀kan báyìí. A gbé kámẹ́rà síbẹ̀ nígbà tí n bá sáré yọ àwọn àǹfààní tí a fẹ́ yọ. Àkọ́kọ́, Islam ó ní ẹ̀sìn kan tó jẹ́ yí pé ẹ̀sìn àlàáfíà ni. Tí a bá lọ sílùú Mẹ́kà, àwọn èèyàn máa pariwo ẹ ṣé ibi tí a ń lọ náà nu, pàtàkì jùlọ àwọn oníṣẹ̀ṣe, ibi tí a ń lọ náà nu, ó ní wọ́n ní wọ́n lọ kú, à lọ kú Mẹ́kà. Àwa mùsùlùmí a sì pariwo wípé gbogbo ẹni tó bá wá Mẹ́kà o, dandan ni kó délé o, torí pé inú àkídà wa, nínú ìgbàgbọ́ wa náà ni pé ẹni wù àlè ẹni kú sí. Kódà ń bẹ nínú ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lẹ́ni tí yóò máa ṣàdúrà wípé kọ́lọ̀ ń jẹ́ kí òun ọmọdé tó ń bá lọ sílùú Mẹ́kà. So ẹ̀sìn wọ́n ṣe ẹ̀sìn ìpààyàn, ẹni tásìkò rẹ̀ bá tó, kì í ṣe pé mìnà míyàn àràfàjúyàn nà rárá o, alihamudulilayi. Ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe wọ́n máa bọ́ta ẹ̀wọ̀n kan, wọ́n lè yàn kan kú ní kiri kan, ẹ kí náà fi Nàìjíríà lẹ́sìn. So àwa tí a máa ń sọ ti ká pé gbogbo ohun tí kálukú bá ń sìn pátá, Ọlọ́run rẹ̀ náà ni ó pa, Ọlọ́run táwa ń sìn náà ni ó pa wá. Gbogbo ẹ tí bá ń bọ mi, so bàbá kú sí Mẹ́kà, Ọlọ́run bá lè kọ́ lára pa wá. Ṣùgbọ́n láti máa wá bọ odò, Ọlọ́run tẹ́ ẹ lẹ́ wá sìn, òun gẹ́gẹ́ náà lọ́ wá bínú tó ṣe kí ni o, tó ń gbé àwọn èèyàn lọ fúnra rẹ̀. So ẹlẹ́ẹ̀kó sọ̀rọ̀ wá bá ó sì tó ń gbà wípé òun ẹ̀yin gẹ́gẹ́ lòun ó fi ṣe kí ni o, lòun ó fi dí ìṣòro. Àwọn èèyàn ni wọ́n péjọ yìí tí wọ́n ń wò. So àkíyèsí tí màá kó gbogbo aráyé sí, pàtàkì jùlọ àwọn tá a wà nílùú Ìbàdàn, gbogbo àwọn agboolé ibi tí kálukú wá wà, oríṣiríṣi ọ̀rọ̀ ni máa ń ṣẹlẹ̀ níbẹ̀. So ẹ jọ̀ọ́, irú eléyìí tó ṣẹlẹ̀ tí òjò di wàhálà yìí, ẹ má gba ẹnì kankan láàyè kó wá máa bo odò ládùúgbò. Tí ó bá jẹ́ pé àdúgbò lélẹ̀ bá ti ṣẹlẹ̀, oríṣiríṣi àdánwò ni yóò ṣẹlẹ̀ tí wọ́n máa wá kóyàn. Ṣùgbọ́n ẹni tó bá nígbàgbọ́ nínú odò, ẹjọ́ bo odò rẹ̀, wọn ò dẹ́ni àkàlọ́wọ́ kọ́ máa wàá ṣe ẹ̀sìn tó bá wù. Ṣùgbọ́n ká máa ṣe nínú àdúgbò, torí pé níjẹta ládùúgbò tiwa, so ìlú ti ń dá wàhálà lẹ́nu tá a dẹ̀ ti ṣòfin láti máa kó òòṣà Téèyàn fẹ́ wá bodò kọ́mọ wá sí inú àdúgbò, ẹnìkan kan gbọdọ̀ dẹ̀rọ ẹ má dárú ẹ̀ wò, yóò fi ojú kó ata òfin. So odò eléyìí ìṣòdò ìjọba ni. So gbogbo ẹni tó bá fẹ́ gbé nǹkan rẹ̀ wá kó wá gbé, ẹni tó bá gbé lọ, ó gbé lọ nu. Ẹ jẹ́ á lọ mọ̀ wípé Islam òun lọ̀nà. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹni tá a lá wá jọ́sìn fún tẹ́lẹ̀ wá bọ kí wàá lọ́wọ́ bá ṣẹlẹ̀, ẹni yẹn gángan onáàlò tó wá palẹ̀ omi lásán ti ń sàn. Ó ní àwọn èèyàn yàgbẹ́ bẹ́ẹ̀ o sọ̀rọ̀ nu bóyá ti ń bínú nù pé àwọn èèyàn yàgbẹ́ bẹ́ẹ̀ o, sàárè ni wọ́n ti ń gbẹ́ lọ́wọ́ lọ́ọ̀kẹ́ yìí o, àáfọ̀nà sódì kejì tá a wo. So eléyìí èso náà. So gbogbo owó tó ń sọ pé ìṣẹ̀ṣe kan làgbà, àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá wọ́n ní òòṣà bó ò lè gbè mí ṣe ní bó o ṣe bá mi. Ó fi hàn yín pé nílẹ̀ Yorùbá kì í ṣe òòṣà, kì í ṣe ẹbọ ló pilẹ̀ o, ọ̀sán ẹ̀ga ló dé làwọn bá fi di pé ńgbà táwọn tẹ́wọ́ gba àwọn òòṣà. So ẹni tí ń bọ Ọ̀ṣun Òṣogbo ní ẹ ti máa ń bọ, wọ́n ní wọn fọmọ bú, ó bínú ó dòdò. So kí ni ẹni tí ẹ ló bínú tó dòdò nígbà tí ẹ bí omi ní ẹ fi wẹ̀, omi ní ẹ fi wẹ̀. So àdúgbò aláfárá la wà ń bàdàn. So kọ́lọ̀ balikọ́lá kọ́ má jẹ́ kí odò kọ́ má jẹ́ gbé a lọ o, kọ́lọ̀ má jẹ́ ká kú sí di ẹbọ o. Ẹni tó dògbò lọ bí èèyàn bá kú sórí ẹ̀sìn mẹ́ta yàtọ̀ sí Islam, ọ̀fọ̀ ayé rẹ̀ ṣòfò ni o. Àwọn wàá fi lè yọ ọ̀yàn ibi àti kádàrá pé yọ tẹ̀ sínú ẹ̀ ń bá wá tán lórí ẹ̀sìn mẹ́ta yàtọ̀ sí Islam, wàlẹ́ ọ̀sà yìí wa. Táwọn bá lọ Mọ́kà ní ìjẹ́nìkan bá kú, wọ́n ní ó kú ẹ Mọ́kà, wọ́n lọ ń pààyàn ní alihamudulilayi, wọn ò lọ pààyàn Mọ́kà ẹnì kan. So kálukú lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ àjọṣe náà. So àìsàn lè ṣe èèyàn, ẹlòmíì lè kú nù plane. Ààrẹ àyíntàjọ wọlé lọ́yọ̀ ṣètì yìí, ó ti kó Mẹ́kà, ó kú 20 minutes ti plane land, ó láìsàn yẹn dé tí kú sì pa. So ẹ̀hẹ́n tí kú sì pa. So ìyẹn kọ́ ni issue, ṣùgbọ́n odó èyí sọlọ tó bá jẹ́ pọ́lọ́n tó nífẹ̀ẹ́ yín ni ọba tí wá ti sọ fún wa náà Al-Qur'ani Karim ni pé gbogbo bí ẹ bá rí ẹwà kò sígbà tí ì lè mú yín lọ. So bó bá mú wa Mẹ́kà á sọ kì í ṣe pé nítorí pé àwa sì ló fi mú wa, ó sọ wa pé níta ntí ìwé wa sọnù ee ògùn mi ò tó ti ṣẹlẹ̀ báyìí bí àwọn yẹn ti ń wò ni. So ògùn bínú odò yìí nìsín bóyá kò nífẹ̀ẹ́ fámìlì wọn láti ẹ̀ ó gbé bàbá lọ bí ìsẹ̀ ọgbọ́mọ àti ọgbọ́mọ méjì lọ. So wọ́n ní àti rókù ẹnì kejì yọ. So eléyìí náà ní tá a fi ń pè wá lákèésì. Ẹ dákun, Ọlọ́run ẹjẹ́ àsìn ọba tó dá omi òun ẹjẹ́ á máa jọ́sìfò, ẹ má jẹ́ àjọsìfò omi. Kọ́lọ̀ balẹ̀kọ́lá kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Irú aburú Ọlọ́run bá ní kó kó ń bàdàn, jẹ́ káwọn ará Ìbàdàn ó lè gbẹ́sìn yìí kí wọ́n má sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Òkè Ìbàdàn, Ògún, ìkẹ̀kẹ̀ tí so ìkẹ̀kẹ̀ Ògún tí kálukú ń ṣe, Ọlọ́run tó wọn lè pátì o. Kí wọ́n rántí pé ọba tó dá irin òun náà lọ dá ẹni tí wọ́n ń pè lóògùn. Níjọ́ tí wọ́n sì gbógun àgọ́ orin ni wọ́n fi jókòó, kì í sóun ló ní irin. So Ọlọ́run balẹ̀kọ́lá ní ká lè máa jọ́sìn fún. Ọlọ́run ló dá omi, onírọ̀ òjò láti sánmà. So fọlọ́ balẹ̀kọ́lá kọ́ má sí wálé ẹni tí yóò mú ẹbọ mọ́ lọ. So sàárì rẹ̀ ní ti ń gbẹ́lọ̀ kan nínú àṣà Yorùbá tí ọ̀dà ó náà nìkan ọ̀pẹ́ tó bá kó odò bóyá omi ń gbé lọ àbáwọn kan fẹ́ kírọ́ọ̀sì odò kún ó létí odò ni wọ́n ó sin sí rárá o. So àṣà burúkú ni, torí bí Yorùbá fẹ́ pètè máa gbéra lọ lé omi ọmọ ṣẹyọ. Irú rẹ̀ ṣẹlẹ̀ sí kan náà mùsùlùmí wa ní last year tí odò kan kún, wọ́n wá kú, wọ́n ṣe ní wọ́n ṣe àṣẹ tí odò nù kankan, wọ́n ti ṣe àtàwọn àwọn èèyàn dìde láti lọ wú wọn, wọ́n sì wú wọn kó ń bẹ́ẹ̀ láti gbé wọn wálé. Omi kankan ò sí àwọn àdúgbò, gbogbo ẹ̀ irọ́ lásán ni, kò sí nǹkan kan. Omi kankan yà àdúgbò wọn lọ sí títẹ mùsùlùmí sómi ọ̀yà lọ bẹ̀ ni. So àṣà burúkú ni o. Kọ́lọ̀ balẹ̀kọ́lá kó jẹ́ àgbàgbọ́ yé tiẹ̀ nítòótọ́ wọlé àtọ́kàn sọ Ọlọ́run. Kódà wọ́n tún ti ń gbowó jọ ń bì nísìn àwọn ọlọ́sùn ẹ̀rọ ni dáwó tó dùn ọmọ bínú má. So èèyàn bínú láti ó gbé bàbá lọ, ó tún bínú ọgbọ́n méjì lọ. So wọn náà fi wá gbà kálukú wá ọ̀nà àtijọ́ àti mú rẹ̀ kó wá sọ́nà bòmí kọ́lọ́n kọ́ sàmì ẹnìkọ̀ọ̀kan wa. Wọ́n bá ní gbébi tí wọ́n ti ń ṣe kinní lọ́ọ̀kan. So subhanaka alhamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Jazakumullahu khairan.
Odò yìí o, sáré ní à ń gbẹ́ lọ́wọ́ lọ́wọ́. Sáré ni wọ́n ń gbẹ́ lọ́wọ́ wọn. Odò ni o. Ọ̀nà tó lọ lọ arímọ̀rì ìtọ́ padà sí ọ̀nà bẹ̀rẹ̀ ibẹ̀ náà la máa gbà lọ ọjà Bódìjà nkankan. So odò náà rèé o.
Bínú ibi tí odò tó bínú nù, ṣùgbọ́n kò lè gba fóònù tèmi bọ́lẹ̀. Odò yẹn ni o. Sàárè ni a ti ń gbẹ́ lọ́ọ̀kan. Sàárè ni a ti ń gbẹ́ sàárè. Sàárè ni a ń gbẹ́ o. Odò yìí, ẹnìkan, àwọn kan mọ́ wá kó yípa, àwọn ọmọ kó yípa, wọn kẹja. So lọ́kùtẹ̀ ń wúlọ ọ̀ka ibẹ̀, wọn ti máa ń kó ìpẹ̀tẹ̀ fún máa ń yọ o. So